Ok sir, ẹ jọ̀ọ́, ṣé lè bá mi dárúkọ yín fáwọn èèyàn wa nílé?
Ẹ Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́ lórúkọ mi.
Ẹ jọ̀ọ́ sà, a rí interview kan tí wọ́n ṣe fún yín tí wọ́n dẹ̀ cut ẹ̀ káàkiri. A fẹ́ béèrè pé ṣé n tẹ́ ẹ sọ yẹn, ṣé àhesọ ọ̀rọ̀ ni àbí àsọdùn àbí bẹ́ẹ̀ lórí?
Lòun ṣe àhesọ ọ̀rọ̀, kò ń tẹ̀ ṣe àsọdùn. Life history mi nìkan tó ṣẹlẹ̀ sí mi gangan ni ọ̀rọ̀ tí mo sọ yẹn. Kò dẹ̀ sí àfikún kan àti àyọkúrò kankan lórí ẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ gẹ́lẹ́ ni mo sọ. Ibùdó mo sọ fáwọn tó gbé kínní ẹ̀ gan jáde pé bí mo ṣe sọ ni kẹ́ ẹ sọ o.
Bí bẹ́ẹ̀ ṣe fẹ́ kán sọ bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe fẹ́ kọ́ sọ ni kọ́ sọ, kí wọ́n má ibùdó bí wọ́n bá yọ kankan kúrò bẹ́ẹ̀, máa bá wọn jà.
Ah, ah. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè question kan. Ṣé ẹ ní passport? Ẹ lórí ọ̀fẹ́ láti travel out? Ṣé ẹ ní visa? Ẹ ní passport?
Passport mi, ọwọ́ ọ̀gbẹ́ni yẹn ló wà yẹn, Wàsíù Àyìndé, ọwọ́ ẹ̀ ní pálí mi wà.
Látọdún wo ló ti wà lọ́wọ́ wọn?
Eléyìí tí mo fi sílẹ̀ láti torí àwọn kan wà tó ti wà lọ́wọ́ ẹ̀ tó ti expire, owó mi ni mo fi ń gbà. Eléyìí tí mo wá gbà láti yẹn, ìyẹn expire ní ẹ̀wọ̀ bóyá bí ya 2022, bóyá bí August ló máa jẹ́.
Tó ti expire, so ẹ ní valid passport kankan mọ́?
Kò sí valid passport.
Countries mélòó lẹ, àwọn country wo lẹ lọ àbí àwọn state wo lẹ lọ ní bóyá Europe àbí gbàtẹ́ ẹ lọ tọ̀?
A ti jọ travel ní lálùkọ́bọ̀ ìgbà tó kàn wá ní sọdátánì kan wáyé láàrin wa ní 96. So 96 yẹn, mo ti bá a padà sí Nàìjíríà bí.
Country wo lẹ lọ ńgbà yẹn?
Travel gbà yẹn láti kílẹ̀ wí.
Country wo lẹ lọ nígbà yẹn?
A lọ London, a lọ Belgium, a lọ Germany, a lọ Italy, a lọ Spain. So gbogbo torí ta tún lọ. Àwọn ìlú yẹn ń ṣe dẹ́ ṣàṣà bíi Holland nǹkan kan ṣá.
So láti ìgbà yẹn báyìí, ẹ tí lórí ọ̀fẹ́ láti travel out báyìí?
Ní ìtí ìlú ọ̀ pálí yẹn, ó dà pé mo ní issue lórí ẹ̀, lórí pálí tí mo fi torí bàtà dé ní 96 yẹn. Tó tá a bá ti dé, wọ́n máa ń gba pálí yẹn lọ́wọ́ wa ní Múrítàlá ni. So yẹn ní 96 yẹn, bá a ṣe wá dé Múrítàlá yẹn, òun lèmi ní wàhálà yẹn ṣẹlẹ̀. Lèmi dẹ̀ jẹ́ oyé wọn pé mi ò lè fi pálí mi lẹ̀ mọ́. Wọ́n àtọ́jẹ́ pé ẹ̀mí sì tí ìjẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn immigration tẹ máa wà ígà láti gba pálí lọ́wọ́ wa, à ń sọmọ kékeré náà. Wàhálà ìgbà tó wá ní pariwo fẹ́ pọ̀ lóní kan fi mí sí orí visa tó kù lórí pálí mi, òun ni mo fi lọ sí London gbà yẹn. But 2002 ni mo padà wálé.
Ẹ kí ló tẹ padà? Kí ló tẹ kúrò ní London?
It's a long story ni, but to anyway, mi ò ní mo kàn bára mi nílé ni. Normally wọn deport mi ò bọ̀, mo bára mi nílé ni.
Ẹnu ẹ kẹ́nìbọ̀dì máa tí ì pè wọlé báyìí, ẹ kàn bára yín lé ni?
Bẹ́ẹ̀ni.
Jesus, mo ẹ tọmọdún mélòó báyìí sà?
60 ọdún mi.
60 years?
Bẹ́ẹ̀ni mà.
Ẹ sì young dáadáa, ẹ sì lè lọ káàkiri.
Bẹ́ẹ̀ni mà.
Kí lè ń ṣe for living now, sir?
Mi ò ṣe kankan torí gbogbo àwọn tó ń pè mí láti fún mi níṣẹ́ bọ̀, torí mo ẹbí tí wọ́n bá pè mí, mo lè charge wọn bóyá bíi lẹ́sìn, bóyá bíi 25,000, 20, just kí n kàn má jókòó sílé. But tí wọ́n bá ti fún mi bíi 10,000 pé kí n kàn gbà yẹn sọ́wọ́ náà, pé tí mo bá parí iṣẹ́, káwọn fún mi ní balance yẹn, ọ̀dọ̀ tó wọ́n á kàn pè mí ní pé tó àwọn ò lè ṣogún aláàjì o, àwọn ò lè ṣogún aláàjì o, pé owó tó wà lọ́wọ́ mi, àwọn yọ̀ǹda owó yẹn fún mi. Tó àtìgbà yẹn, láti bí ọdún kan àti bí oṣù 6 báyìí ni mo ti wà nílé, mi ò lọ síbi kankan. So àwọn èèyàn ló ń ṣàánú mi lọ́tún ló sì ṣà.
Ǹjẹ́ ẹ ti gbìyànjú láti ṣe pé kẹ́ ẹ pàlájì, kẹ́ ẹ lọ bẹ̀ wọ́n, kẹ́ ẹ tẹ̀ parí ẹ̀ pé àkó má bínú nǹkan kan bẹ́ẹ̀ tí ẹ bá wọn ṣe mọ́, kẹ́ ẹ dẹ̀ yanjú gbogbo ọ̀rọ̀ yẹn nǹkan kan?
Ẹ Àkọ́kọ́ náà, mi ò hùwà tí mo fi lè bẹ̀bẹ̀, ìyẹn ní. Ṣùgbọ́n àwọn tó lẹ́nu lọ́rọ̀, tó jẹ́ àwọn tó lórúkọ nílùú, tó jẹ́ pé wọ́n jẹ́ lẹ́nu lọ́rọ̀ ní Nàìjíríà yìí, wọ́n ti gbégbèsè láti pè é. Ó dẹ̀ jẹ́ kó yé wọn pé òun lọ sí Europe kan nígbà Europe kan tó lọ, pé tóun bá dé, òun á wá yọjú sí bàbá yẹn. Mi ò kàn fẹ́ dárúkọ bàbá yẹn ni. Ìlú mọ̀ọ́ká ni bàbá yẹn tí àwọn èèyàn mọ̀. So bí ọlọ́wọ́ tún Tinubu lẹ́nu yẹn, sojú mi ni bàbá yẹn ló pè mí láti Ìbàdàn pé kí n jọ kí n.
Mo ti mẹ́ni yẹn, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So Èbúté Mẹ́ta ni bàbá yẹn wà. So mo dẹ̀ lọ bọ̀, sojú mi ni wọ́n fi pè. Ó dẹ̀ ló máa yọjú sí bàbá yẹn bọ̀, àdéhùn kò padà yọjú sí bàbá yẹn mọ́. So mo ṣe wò ó pa àkọ́kọ́ náà, kó má dàbí pé bóyá mi ò fẹ́ settlement ni mo ṣe lọ. Mi ò, èmi kò fẹ́ lọ, ṣùgbọ́n gbogbo àwọn tó ń try láti pẹ̀tù sí kinní yẹn, ó dẹ̀ jẹ́ kó yé wọn pé ìta gbangba òun ni mo ti gbómi jẹ́ lójú òun. Ọjọ́ 3 lòun fi sunkún. Bí ìyá òun bá dẹ̀ bẹ òun, òun ò ní gbọ́.
So irú ṣé nítorí pé ẹ jẹ́ kó fi passport yẹn sílẹ̀, wọ́n fi sọ pé bóyá ìta gbangba lẹ fi gbomijé lójú àwọn?
No, issue ọ̀rọ̀ kan la fà á. Ó wá ní kó yaṣọ mọ́ mi lọ́rùn lórí uniform tá a máa ń wọ̀ sọ́rùn. So aṣọ yẹn, fúnra wa la, owó wa la fi ń rà.
Ṣaṣọ tẹ àǹkó tẹ máa ń wọ̀ yẹn, owó yín lẹ máa fi ń rà?
Owó wa la fi ń rà. So ìgbà tó wá yá, wọ́n àwọn kan wá, ẹ mọ̀ bẹ́ẹ̀ dàbá ti lógo, ogun máa tẹ̀lé níṣà. Àwọn ogun bí ogun onílara báyìí, ara àwọn tájọ́ ń ṣiṣẹ́ yẹn, àwọn ló jẹ́ bí onílara, àwọn yẹn wọ́n wà bẹ́ẹ̀. Torí mo ní àwọn fans tó pọ̀ táwọn èèyàn dẹ̀ like mi gan, ṣùgbọ́n tí wọ́n bá ti fún mi ní nǹkan bíi pé kínú máa bí àwọn yẹn. So wọ́n ṣe gang up lé mi lórí nìyẹn. Wọ́n wá ń lọ fẹjọ́ mi sùn pé aṣọ, so tá a bá ti play tán, orí stage yẹn ni wọ́n ní ká bọ́ aṣọ yẹn sílẹ̀. Mo dẹ̀ jẹ́ kó yé wọn pé mi ò lè bọ́ aṣọ tèmi sílẹ̀ mọ́, mi ò ń ṣe ìkókó. Wọ́n jẹ́ kí n máa kó aṣọ mi lọ sílé, máa lọ fọ̀ ọ́. Ìjọ tẹ bá ti níṣẹ́, irú aṣọ tá a bá ti fẹ́ wọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Báṣọ báyìí lẹ sọ fún mi, wọn wá ní tètè update mi. Tí wọ́n bá dẹ̀ tètè update mi yẹn, èmi á wọṣọ mi. Aṣọ mi tí mo wá wọ̀ yẹn, wọ́n wá lọ fẹjọ́ mi sùn pé kí wọ́n wọ aṣọ tí mo wọ̀. So wọ́n wá lọ fẹjọ́ mi sùn Wàsíù. Tó nígbà tí kò dẹ̀ wá pè mí pé tó kí ló dé tó fi wọṣọ mi, kò bá mi sọ yẹn. Ọjọ́ yẹn ni wọ́n ní àwọn Fúlàní wọ Ọ̀wọ̀ lọ, tí wọ́n ní wọ́n wọnú ṣọ́ọ̀ṣì lọ lọ́wọ́, wọ́n lọ pa àwọn èèyàn yẹn.
Mo rántí.
So ọjọ́ yẹn lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Ọ̀ Yaba Tech láti play ńjọ́ yẹn. So wọ́n wá lọ sọ fún pé èmi ní mi ò ní wọ uniform mọ́. Bá a ṣe gorí stage báyìí látà mi bá ṣó lọ ọlọ́sọ̀dẹ̀, ó kàn kọrin kan ni mo dẹ̀ fi lù dá lóhùn. Ìlú tí mo fi dá lóhùn yẹn, ó kàn gbójú ẹ̀ yẹn pé ta ló lùlù yẹn. Mo bá náwó sókè, bó ṣe ní everybody stop yẹn, ká máa stop báyìí, ló bá ní everybody súnmọ́ òun bí, ló bá ní kó wò mí dáadáa o. Látòní lọ, ọjọ́ tí mo bá ti wọ aṣọ tó bá ti yàtọ̀ sí aṣọ tí everybody wọ̀ yẹn, everybody dáwọ́ jọ lé mi lórí, kọ́ nà mí, kọ́ dẹ̀ fa gbogbo aṣọ yẹn ya mọ́ mi lọ́rùn. Mo wá ń try àti ṣàlàyé fún wọn pé aláàjì, ẹni sùúrù, ẹ̀gbọ́n tẹnu mi, pé bọ́rọ̀ aṣọ ti jẹ́ bó ṣe jẹ́ bó ṣe jẹ́ lẹ́. After all, aṣọ tẹ̀ ń sọ yìí, òun náà mo wọ̀ sọ́rùn lẹ́nu yìí tòrọ́dọ̀ latina lèmi máa lọ kó gba aṣọ tèmi sí. Aṣọ yẹn ni mo wọ̀ yìí. Gbogbo àlàyé tí mo tà ń ṣe pé wọ́n gbọ́, wọn ò dá mi lóhùn. So mo ọjọ́ tá à ń sọ yìí gan, mo lose memory, torí bàtí táǹtà máa parí show, Ìbàdàn lèmi ń gbé. Débi pé mo fẹ́ lọ sí, mo wá decide pé kí n lọ sùn ní Ojú Ẹlẹ́gbà bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi yẹn, èmi tí mo lọ sójú Ẹlẹ́gbà láti Yàbá, ṣe ni mo fèsì ọ̀nà Fádèyí. Ìgbà tí mo wá dé Fádèyí ni mo ń béèrè ẹ pé mo ń lọ sójú Ẹlẹ́gbà. Wọ́n wá yà, mo ti fi Ojú Ẹlẹ́gbà sílẹ̀ lẹ́yìn pé ibo ni mo ti wá. Mo wá ní láti Ìbàdàn ni. So wọ́n wá ní ṣé mo fẹ́ padà sí Ìbàdàn ni àbí mò ń lọ Ojú Ẹlẹ́gbà? Ṣùgbọ́n lókè mo decide kí n máa lọ sí Ìbàdàn padà. So mo fi wọ mọ́tò. Ìgbà tí mo fi dé, wọ́n wo, so wọ́n tàn ju ojú pé kí n tí mo bá lọ́jọ́ ta kí n wọ gáràjì.
Wọ́n ń júwe bẹ́ẹ̀ ṣe wọ mọ́tò dé Ìbàdàn.
Bíi pé mi ò dé kò rí ni, mi ò mo ti lose memory yẹn, mi ò rántí nǹkan kan mọ́. Tó ìgbà tí mo fi dé gáràjì Ọjọ́ta yẹn, mi ò bá mọ́tò ń bẹ̀ mọ́. Láti gáràjì Ọjọ́ta yẹn ni mo ti ń rìn lọ sí ọ̀nà tógèètì, ọ̀nà Abiola Garden lọ́hùn. So ọjọ́ dẹ̀ ti lọ. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni sà.
So ọjọ́ ti lọ débi pé ó ń lọ bíi 10:30 lálẹ́ ẹjọ́ pé òun rẹ́ nìkan kan ní títì mọ́. Èmi nìkan náà ni mò ń rìn lọ. Mo sáà ń fọkàn gbàdúrà pé torí mo pọ́n báàgì lù mí sẹ́yìn, mo dẹ̀ ń pe ètò. Wọ́n máa ń gbà bóyá owó kan ni mo kó síbẹ̀ kan tẹ̀ máa lọ attack mi. So bí mo ṣe wá rìn lọ látọjọ́ ta yẹn, mo ti rìn dé Abíọ́lá Garden. So bí mo ṣe wá rí mọ́tò tó ń lọ sí Berger nìyẹn. Mọ́tò Berger yẹn ni mo wá wọ̀. Ìgbà tí mo dé Berger ní nǹkan bíi bóyá bíi 11:30, mo ṣe wá rí mọ́tò Ìbàdàn, mo ṣe fèsì mọ́tò Ìbàdàn yẹn.
Ṣé lálẹ́ àbáàrọ̀?
Tó kọ́ di sórí alẹ́ alẹ́. Ìgbà mọ́tò rẹ̀ tètè kún, ìgbà mọ́tò máa fi dé Ìbàdàn àti lọ bíi aago 2 òru. So mo dẹ̀ bọ́lẹ̀. Láti gbà mo ti wá decide pé ó better, ó dà pé àsìkò ti tó fún mi kì í jókòó sílé. Ilé tí mo wá jókòó yẹn, ìgbà tó wá ń lọ bí a month, lọ́kàn lára àwọn máníjà wọn wá pè mí, Afeez Karim lẹ́ni yẹn ń jẹ́. Ó sábà mi sọ̀rọ̀ ńjọ́ yẹn pé kí n jọ. Mo dẹ̀ ní ṣé kò sí ní sí wàhálà? Ó ní ò ní sí wàhálà tí ó ṣọ́. Ó ní kò ní bọ̀. Ibi tí mo wà, Ìsẹ́yìn ni mo wà o. Mi ìdẹ̀ mi ìmọ̀ pé níṣòro lónìí, mi ìdẹ̀ mọ̀ pé ó máa pè mí. Ṣé ó mọ̀ pé kí n tó dé gáràjì kérò tó kún, ó wá ẹ̀bọ̀ bọ̀bọ̀ yẹn wá lẹ́ni tàbí tí mo bá dé show yẹn kí n sájọ to cut the story short, mo wá dé show yẹn. Ìgbà tí mo débẹ̀, eré ọ̀sán ni bọ̀. Mo sá ti débẹ̀ láti nǹkan bíi, mo padà débẹ̀ bóyá bíi 2 ọ̀sán ṣá. Ìgbà tí Wàsíù máa dé, ó yóò dé bíi to 7 lálẹ́. So ìgbà tó dẹ̀ dé, ó gorí stage lọ, ó lọ jókòó. Ìgbà tó dẹ̀ bó ṣe lọ jókòó yẹn, mo bá dìde pé kí n tiẹ̀ lọ, ẹni tá a ti ríra ti pẹ́, pé kí n lọ kí. Bó ṣe rí pé mò ń bọ̀ báyìí, ló bá yọ fóònù lápò, ló bá ń tẹ fóònù yẹn: "Ẹ kúrọ̀ lẹ́sà o, ẹ kúrọ̀ lẹ́sà o." Mo dá kí bí ẹ̀mẹ́ta. So kò dá mi lóhùn. Èmi bá lọ jókòó. Ibi tí mo ti wá jókòó ni wọ́n ń pe bọ̀bọ̀ kan ní Gàjí, ara àwọn mọ́níjà ìyẹn ló wá bá mi níbi tí mo jókòó sí pé, "Ìgbàdá fún mi, ẹ bọ́lẹ̀ o. Báyọ̀ Láṣojú sọ pé ẹ kí Aláàjì." Báyọ̀ Láṣojú yẹn, òun ló jẹ́ chairman Ìsọlọ Òṣòdì Local Government ní Èkó. Pé Báyọ̀ Láṣojú yẹn sọ fún mi pé mi ò kí Aláàjì, kí n bọ́lẹ̀ o. Mo wá ń pe àwọn boys tó wà níwájú mi pé ẹ̀yin lágbájá, ẹ̀yin tàmídò, iwájú ìta ni mo ti kúrò ń sìn. Àwọn ọmọ rẹ̀ wá ní kí n jókòó, pé àṣàfìsì àwọn tó pe àwọn máníjà yìí ti máa ń pọ̀ jù. So ibi tí mo wá lọ tí mo ti jókòó yẹn, aláyé wá dìde níbi tó jókòó sí, ó fẹ́ bọ́ síwájú tó ra àti ìbẹ̀rẹ̀ eré láti bẹ̀rẹ̀ orin yẹn. Mo wá òkòtò àwọn tó láwọn ò rí mi ní kọ̀rọ̀.
Kọ́ wulẹ̀ rí mi gbangba.
Èmi bá dìde, mo bá dìde pé kí n lọ bá níwájú pé, "Aláàjì, ẹ kú ọ̀lẹ́sà." Ẹ̀ẹ̀kẹta tí mo wí báyìí, bó ṣe yíjú sẹ́yìn nìyẹn, bó ìbẹ̀rẹ̀ sí ṣépè fún mi nìyẹn. Báyìí, "Aláàjì, ẹ farabalẹ̀, ẹ gbọ́ tẹnu mi. Ẹ lè bí mi lọ́mọ, ẹ máa gbà mí lábúrò mi. Ẹ farabalẹ̀, ẹ tẹ bí mo bá tẹ ìwúlò kí n jẹ́ ọmọ yín. Tí wọ́n bá mẹ́jọ mi wá láti kà, tí wọ́n wá fẹjọ́ mi sùn, bí mo bá wọlé, ẹ bí mi nì pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe báwọn lágbájá báyìí. Ẹ jẹ́ ń sọ̀rọ̀." Ló bá tí fún mi pé kò sí nǹkan tó jọ. Tóun bá ń sọ̀rọ̀, anybody má sọ̀rọ̀ mọ́. Èmi ò dẹ̀ wá, mo sá fún ní sùúrù yẹn tí mo tún ń tẹ̀bá fún: "Ẹ má bínú sà, ẹ má ṣe kíní bọ̀, gbogbo èyí yòówù lọ, ẹ bá tiẹ̀ jẹ́ ń sọ̀rọ̀." Ló bá ní kò sí ohun tó jọ, pé bẹ̀rẹ̀ sí bọ́lé mi lórí nìyẹn. Ló bá rán mi sílé, ló rán mi sílé, ló rán mi sí bàbá àti ìyá mi. Mo sá ṣe sùúrù yẹn títí sòun débi pé ó padà provoke mi tí mi ò lè mú kinní yẹn mọ́ra mọ́. Èmi gbọ́ ṣe sọ fún ẹni pé tó ẹ wá ń bí mo dẹ̀ bẹ̀ yín bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kí lẹ́fẹ̀ẹ́ bá bẹ́ẹ̀ ló bá ṣe òun ni mò ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ẹ lé ẹ lè tọ́ lọ́wọ́ ọba. Bó ṣe ń tú aago lọ́wọ́ nìyẹn, tó ń tú aago lọ́wọ́, fóònù ẹ̀ tó mú lọ́wọ́ náà, ó ṣàkó gbogbo ẹ̀ sáfùmọ́. Aláàjì wọn ń bá síbí o láti jẹ́ pé mi ò gbọ́n nílé wa, mi ò ń sọmọ àkókò ọdún 33 ni mo ti lò lẹ́yìn yín o. Ẹ má fọwọ́ kàn mí o. Ẹ bá ti gbá mi létí kan mi méjì ni máa gbá padà. Ibi tí wàhálà ẹ̀ ti fẹ́ jù, ló bá ní wàhálà náà mú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo ti fún yín lọ́wọ́ yín tó. Mi ò ń sọmọ kókó, mi ò dẹ̀ wọ́n ẹ̀yìn yín kọ́ ni mo dẹ̀ ti bẹ̀rẹ̀ mísìkì mi, so ẹ má fọwọ́ kàn mí. So làwọn bodyguard ẹ̀ gbogbo wọn sábẹ̀ máa lọ fáńdì mi ni gbogbo wọn ti gorí stage wa. Mo dẹ̀ kó sọ fún wọn, anybody má fọwọ́ kàn mí. Wọ́n sá ṣe lọ fáńdì mi bọ́ọ̀lẹ̀ lórí stage nìyẹn. Báàgì mi wọ́n bá mi jù sílẹ̀. Mo sá gbé báàgì mi, bí mo sá ṣe dèrò lé nìyẹn, kó tó di pé wọ́n wá lọ gbé ọ̀rọ̀ mi fún bọ̀bọ̀ kan yẹn wà ní London, Ayọ̀ Jamiu bọ̀bọ̀ yẹn jẹ́. Láì béèrè ọ̀rọ̀ lẹ́nu mi, láì mọ ohun tó ṣẹlẹ̀, bí bọ̀bọ̀ yẹn ṣe jáde fún mi nìyẹn láti London. Bíi 3 hours ló fi ṣe show yẹn fún mi, tó bẹ̀rẹ̀ sí sọ ìsọkúsọ: ẹ̀mí ò sínú band mọ́ o, kí n má débi kan, kí n má máa forúkọ Wàsíù Àyìndé gba Owó káàkiri o, àwọn ti lé mi dànù o, ẹnìkan ló ń lùlù. Ọ̀rọ̀ ẹ sá pọ̀ débi páwọn èèyàn náà sá, àwọn tí mo sá mọ̀ tó jẹ́ máníjà ló pè wọ́n pé ẹ pé bọ̀bọ́ ìkẹta sọ̀rọ̀. Tèmi náà bá lọ jáde, tí mo bá lọ gbé ọ̀rọ̀ yín fún blogger, kó má dàbí pé ìyẹn lè ọ̀rọ̀ tèmi yẹn. Hello ma.
Hello sir, mo ń gbọ́ yín sir.
So mo sá gbogbo àwọn máníjà tí mo pè láti bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n bá Ayọ̀jámì yẹn sọ̀rọ̀. Ayọ̀jámì yẹn, London ló wà. Wọn ò bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ àtìgbà tó tẹ̀rẹ̀ lọ́rùn. Ibùdó ara àwọn nǹkan tó send tó ìgbà tí àwọn èèyàn wá padà pé ní wọ́n ń ṣe nǹkan báyìí, ó láti balance equation ẹ̀ ni. Nígbà tó gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀, ṣe ẹ níjà ni àti ẹni yìí, àwọn tó pè, orúkọ bọ̀bọ̀ yẹn jẹ́ Bọ́lá Akérèlé. Germany ní Bọ́lá Akérèlé yẹn wà. Ọ̀kan jẹ́ ọmọ Bísímìláì, ọmọ bàbá Bísímìláì lọ́yọ̀ọ́, Lẹ́kọ̀ọ́ Bísímìláì. So gbogbo wọn yẹn ló pe ọ̀gbẹ́ni yẹn pé pọ̀ wáyé tí ò ṣe bí mí lọ́rọ̀ kó tó di kó bọ́ síta tó ń lọ ṣe ṣóò fún mi. So èmi mo bá sọ fún ló bá wà, wọ́n sọ̀rọ̀ kó pè mí, wọ́n lọ ṣe bíi conference call, àwa bíi mẹ́rin. So wọ́n wá pè pé èmi náà wà lórí láyẹn. Ló bá ní, "Kólé, báwo ni?" Mo ní, "Fine." Mo gbọ́, kí ló ṣẹlẹ̀ ní tilẹ̀ ń sọ náà? Mo sọ fún Ayọ̀jámi yẹn, mo ní orí ẹ̀ ti dàrú. Ó lè bí mi pé kí ló ṣẹlẹ̀ before kó tó bọ́ síta, kó tó lọ jáde fún mi, kó tó jáde fún mi, kó tó lọ ṣe show 2 hours fún mi. Ó ṣe bí mi lélẹ́yìí tẹ́lẹ̀ tó wá bí mi sí pé kí ló rí pé lórí burúkú ẹ̀dá ni. Tó ló bá mo níbọ̀ Wàsíù Àyìndé ò sí inú ọ̀gá mi. Mo sọ categorically, kò kọ́ mi níṣẹ́. Ló bá ní ṣe wọ́n tún gbọ́ ohun tí wọ́n wí o. Ìgbà tó máa tó bí ọjọ́ kẹta, bó ṣe tún lọ lóun máa tún lọ ṣe show mi fún mi nìyẹn. Kíní show tó fẹ́ ṣe fún mi lẹ́ẹ̀kejì yẹn, màá send ẹ̀ sí.
Ó dáa sir.
Ìyẹn àkọlé tó fún kinní yẹn pé mo sọ pé Wàsíù Àyìndé òun ṣọ̀gá mi, òun kọ́ ló kọ́ mi níṣẹ́. Màá send kinní yẹn sí. So láti ìgbà yẹn, ìyàwó ẹ̀ náà tó dẹ̀ wá nílẹ̀, ìyàwó yẹn try títí títí. So ó padà ti fóbìnrin yẹn náà ni pé ìta gbangba ni mo ti gbomi jẹ́ lójú òun. Bí màmá òun dẹ̀ bẹ̀ òun, òun ò ní gbọ́. So bọ́rọ̀ ẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan sir. Ṣé wọ́n ní wọ́n ra mọ́tò fún gbogbo àwọn tó ń lu ìlù lẹ́yìn wọn? Ṣé wọ́n ra mọ́tò fún yín gbà tẹ́ wà lọ́dọ̀ wọn?
Èmi ò ra mo, even though ọ̀kadà mi ò mo ò ra.
Oh, mo sì mọ̀ pé ó máa mi ìwà kí dẹ̀ ṣe fóònù ta fẹ́. Ẹ jẹ́ kí n try ilé ìbóyá wọ́n máa gbé lórí. Ah, ó dẹ̀ ti cut. Ẹ jẹ́ pè wọ́n lórí WhatsApp kọ́ lọ́n jẹ́ kán gbé. And try láti recharge ni o. Hello sir. Ah, uncle mi, ẹ má bínú sir, mo sáré recharge ni.
Okay.
Yes sir. Ah, ìbéèrè wo mo tiẹ̀ béèrè lọ́wọ́ yín last yẹn náà pé fóònù yẹn tó cut off?
Nípa pé ṣé mo fẹ́ ẹni, ṣé mo gbégbèsè pé bóyá mo
Pé kẹ́ bẹ̀ wọ́n, kẹ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ mo gbogbo ìgbésẹ̀ ni mo gbé bọ̀. Ó ní pé ìta gbangba ni mo ti gbomi dé lójú òun, pé ọjọ́ 3 lòun dẹ̀ fi sunkún. Tó bí ìyá òun bá bẹ òun, òun ò ní gbọ́. So èmi náà fi dúró sórí ọwọ́ mi láti gbà yẹn.
Ok, then ngbà mo béèrè béèrè kan lẹ́ẹ̀kan, mo ní pé ṣé wọ́n ra mọ́tò fún yín gbà tẹ́ wà ń bẹ̀? Ẹlẹ́wọ̀n ra mọ́tò àbí?
Ẹ èmi ò ra, kò ra mọ́tò fún èmi.
Ilẹ̀ 33 years.
3 years ni mo dẹ̀ lò.
Ilẹ̀ ńkọ́?
Èmi ò, kò sílẹ̀, kò sí kankan.
Ok, ìgbà yẹn, ṣé every month lẹ máa ń gbowó ní ọ̀pá show?
Every month kọ́, àti pé bóyá ta bá ní bí show mẹ́rin tó ta lójúgbà tá a bá parí gbogbo show ẹ̀ pọ̀, kò sí specific amount kan. Nǹkan tó bá wù náà ló máa kólé wa lọ́wọ́.
Ok, kì í dẹ̀ tẹ́ bá ní show, ẹ̀ ní gbowó kankan nìyẹn, àbí?
Tá a bá ní show, àní gbowó, torí mo gbọ́ táwọn èèyàn náà sọ pé wọ́n ń fún wa lówó oṣù. Kò ṣẹlẹ̀ rí.
Ok.
Kò ṣẹlẹ̀ rí. Tá a bá dẹ̀ lọ show míì náà, gbogbo show náà tí wọ́n bá ní wa pa lọ yẹn, gbogbo ẹ̀ náà kọ́ la fi ń gbowó. Ó lè decide pé wọn ò fẹ́ anybody kọ́bọ̀ nígbà míì, ó lẹ̀ sọ bàtà fẹ́ fi mu.
So ẹ sọ mi pàṣọ tẹ̀ ń wọ̀ lórí stage yẹn, ẹ lówó yín lẹ fi ń rà á?
Owó wa la fi ń rà.
International passport yẹn, àwọn ló ń gbà lówó wọn ṣá?
Èmi ẹgbẹ́ passport tèmi tó ń bẹ lọ́wọ́ ẹ̀ ooo.
Ṣówó yín lẹ fi ń sanwó passport? Àwọn ló ń gba international passport yẹn?
Gbogbo passport mi mẹ́tẹ̀ẹ̀ta tó ń bẹ lọ́wọ́ ẹ̀, owó ọwọ́ mi ni mo fi gbà á. Mo dẹ̀ categorically, tó bá ṣeé ṣe gan, bẹ́ẹ̀ bá lè pè wá papọ̀ kẹ́jà sí fèsì ẹ̀ o, torí kó má dàbí pọ́rọ̀ ẹnu mi nìkan lẹ̀ ń gbọ́.
Ok. Ẹ̀yin èèyàn mi tẹ̀ ń wò mẹ́jọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa, torí Jamiu pè wá ń sìn, Jamiu ti pè wọlé, àwọn náà ti try láti ṣàlàyé. Mo dẹ̀ sọ fún pé mo máa pè wọ́n lẹ́yìn ètò.
Ìyẹn Ayọ̀ Jamiu ni?
Ìbẹ́ẹ̀ ni, immediately tẹ dárúkọ tá a ṣe cut yẹn, mo wọ́n sáré recharge ẹ̀. Jamiu, Ayọ̀ Jamiu ti pè mí, èmi àti wọ́n dẹ̀ máa sọ. Wọ́n wà UK, wọ́n ti pè mí láti UK, èmi àti wọ́n máa sọ̀rọ̀ later. Afẹ́ wá bọ́rọ̀ ìṣe máa níparí.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.